Mú gbọ́rùn òṣìkà àbámẹ́ni ṣe ní ká nípẹ́ dàmọ́lá àbámọ́ fòní ṣe. Ká ní pé nìyẹn mọ́nú ara wọn ọ̀rẹ́ méjì bá sí. Torí ẹni afẹ́ là mọ̀, a ò mẹ́ni ń fẹ́ ni. Ká ní pẹ́ dà sótítọ́, irọ́ ìbá ṣègbè o. Ká ní pé irọ́ ṣègbè o, ẹ̀dá ìbá sòdodo. Ká ní pé àwọn àbámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀. Ǹlẹ́ àwọn ká ní pé.
Ẹ tẹ o, ìpariwo lè lóyún, ẹ má gbàjẹ́ lọ mama.
Kúrò lọ́nà fún mi o.
Mama, ọ̀dà kò sí.
Kó sì kú o. Orí ẹ̀ burú ni, orí ẹ̀ burú ni.
Ẹ wò á, ìjẹ́jú yín o, ìjẹ́jú yín o, ìjẹ́jú yín o, ẹ bá dàgbà mọ́ ọmọ yín náà o, màá mọ̀ yín o, ìmọ̀ yín o, ẹ ìpariwo lè lé lọ, màmá ẹ wá máa lọ.
Àwọn wo ló fẹ́ dájú? Ó yà wèrè ni. Tí màá jẹ́ o fẹ́ nà mí, nà mí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Ẹ wò ó,
Ó yà wèrè ni.
Kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú.
màmá yóò dà fún yín o, ẹ tí wọ́n mọ̀ ti jú o, tí wọ́n mọ̀ ti jú.
Shut up, my friend. Gbogbo pariwo ra nù. Orí mi lórí ìdúró yìí ń dẹnu fatafata. Ṣe bàjẹ́ báyìí ná.
Ẹ má bínú.
Wèrè lẹ́gbàá. Ìyá wa, ẹ pẹ̀lẹ́, àkújọ mẹ́ta, ẹ ǹlẹ́ náà. Adẹ̀kú gbogbo ojú ọjọ́ ṣe rí yìí. Ìyá wa, ẹja máa dúpẹ́ fọlọ́run o. Ṣé rí, a ní láti dún máa dúpẹ́. Ẹ̀yin wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé rí, ìgbà mi òru ìyá wa mú wá dàbẹ́ ni pọ́n yan èèyàn bí ẹyan ẹja báyìí. Tó bá dé dìgbà mi báyìí, oyè yẹn á wá fẹ́ wá fẹ́, ara èèyàn á balẹ̀. Ẹ wò ó.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ bá wá tí mo fi dé tẹ fi ń bá ọmọ pariwo tó fi ń mú ìjà dání? Ní tẹ bá gangan ní kẹ́ ṣàlàyé.
Ẹ òun náà mò ń bá bọ̀, mò ń mú láyọ̀ kọ̀ọ̀kan ni.
Ó dà mọ́ gbọ́.
Torí ìdí èyí, jẹ́ ká máa dúpẹ́ lórí ohun gbogbo, ẹ jẹ́ á máa dúpẹ́. Pàápàá jù lórí àwọn ọmọ wa, kọ́lé Elédùmarè kó wá wa wò wọ́n. Ìyá wa, mo fẹ́ pàkíyèsí yín sọ̀rọ̀ kan. Tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tó bá dalẹ̀, ìgbẹ́ kúrúkúrú ẹ̀ ò ní jẹ́ ká sùn. Ṣẹlẹ̀ rẹ́mi tẹ́mi wá yìí.
Ẹ kí n tẹ́ fẹ́ sọ gangan ni mo kẹ́ ṣàlàyé. Ẹ ti ń beat around the bush jù. Nǹkan tó ṣẹlẹ̀ gangan tẹ bá wá tẹ torí ẹ̀ wá tẹ ń pariwo ní kẹ́ sọ.
Ẹ òun náà ni mò ń bá lọ, ìyá wa.
Ó yá, mò ń gbọ́.
Lánàá, ẹ jáde pẹ̀lú ọmọ yín obìnrin last born yín yẹn. Fi èbí nìkan ló wà nílé. Olórí burúkú ilẹ̀ fi sẹ́nu géètì tó ṣílẹ̀kùn. Nígbò wá pé mo wá rí ọmọkùnrin kan wá wọ inú ọgbà yín. Eléyìí dẹ̀ wà ń bẹ̀ o. Nígbò wọlé, ọmọkùnrin tí mo wo máa jọ ọmọ amúgbò. Mo bá dúró sí ọ̀kan, mo bá ń wo aago. Ọmọkùnrin gbà tó tó bíi wákàtí 2, 2 hours, ó bá bọ́ ta. Ó wá rún ṣéǹjì kan mọ́ eléyìí lọ́wọ́.
Ẹ̀yin ń wo aago tẹ fi ok.
Bẹ́ẹ̀ ni, ẹ mò ń wò ó tó ẹ̀ mo ṣe máa ń lo aago 2 hours. Ah, kí lọmọkùnrin ń ṣe nínú ilé pẹ̀lú ọmọbìnrin kan ṣo tó wà nílé tó fi lọ 2 hours? Ó ń láti ní bá ṣàwárí ọmọkùnrin tí mò ń sọ yìí náà o. Ibi báyìí nìkan kọ́ ló ń wá o, ilé àbò líndé gogo náà.
Ẹ wọ ẹjọ́ madam, ẹ gbé dúró, ẹ gbé há síbi tẹ bá dé yẹn. Ẹ jọ̀ọ́, ṣé kí n bè lọ́wọ́ yín? Ṣé ẹ níṣẹ́ ni àbí iṣẹ́ ò ka yín lára?
Mi ò níṣẹ́ lóòótọ́, mi ò níṣẹ́.
Obviously, torí tẹ bá ní iṣẹ́ ni, ẹ ní múra rídìrídì báyìí. Kẹ́kú pancake lọ́sọ̀ gangan.
Mo gbáfẹ́ ni bẹ́ẹ̀ mi ṣe múra nìyẹn.
Ó ti yé mi. Kẹ mú gèlè kẹ wé. Àwọn tó bá rí yín tẹ ṣe ń kó láti àdúgbò yín àbí láti ilé yín tẹ̀ ń lẹnu bọ̀ ń bíbà, wọ́n á rò bí ẹ lọ síbi ìsọmọ lórúkọ ni. Wọn ní mọ̀ pé kèlè wá ṣe ń bíbà yìí. Torí ẹgbẹ́ nu gúngùn wà ń ṣe wá ń ṣàlàyé nǹkan tí ó kàn yín, ọ̀rọ̀ tí ó ẹ wá kàn fi ń ṣọ́ wa ni tẹ́ fi mọ̀ wípé mo mú ọmọ kan jáde ìkọ́kùn lé, ṣé wọ́n fi ń ṣọ́ wa ni.
Ṣé rí gbogbo àdúgbò yìí bó ṣe tó yìí, Ọlọ́run fi mí ṣe áńgẹ́lì kí n máa ṣe ìtọ́jú àwọn èèyàn. Ní tèmi dẹ̀ ń ṣe nìyẹn, mo dẹ̀ ń rèrè ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìyá wa, èmi ò lè parọ́ fún yín kó lè dá fún ìdílé yín ni mò ń ṣe o. Fi iyèbí ṣe mo parọ́ sọ́kùnrin òwe wa.
Mọ́mí, ṣé mo pé ilẹ̀ cause gbogbo rubbish tí woman ń ṣe? Báwo ni wọ́n ṣe máa wọ inú ilé wa wá? Tẹ́bà fún wọn ní freedom láti wọlé, kí ló fún wọn audacity láti wọ inú ilé wa wá láti máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí? Ah ah, ẹ jọ̀ọ́ màmá, ṣé ẹ̀yin ẹ̀ ní any business láti ẹ̀ ti ṣe? Kò sí nǹkan kan tó máa ń wù yín ṣe ju kẹ́ máa wọnú ilé onílé lọ. Gbogbo ilé ní street yìí ni ẹ mọ̀. Woman yìí, ibi tí wọn ò níṣẹ́ dé, tẹ́ bá bí wọ́n pé ẹ jọ̀ọ́ o, iye ìgbà mélòó ni àkùkọ kọ lé ní, wọ́n á sọ fún yín.
Wow.
Èmi ló Olúwa fi ṣe
Àgbàlagbà torí ẹ pé wo ni òní mojú ni òní mọ́ra láti mọ̀ pé òun kàn tẹ̀ kiri ni.
ogúdù gan, ẹnu ẹ fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbà wàrà yẹn. Bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀, lòún mì báyìí, lòún mì báyìí, lòún jó. Ṣé òun jó ni àbó rìn? Ẹ kú tọ́jú wọn o, à á jèrè wọn.
Oh, àmín.
Ìyá wa, mo mọ̀ pé gbọ́rọ̀ tí mo sọ kò tà létí yín. Èmi ò bínú o, kò sí èbúté bú mi tó ràn èmi. Ó ti yẹ èmi ń tún tèèyàn ṣe lèmi ò bá tèèyàn jẹ́.
Ẹ mọ̀ páyé tí yín tó da ní ò jẹ́ kẹ́ mọ̀ pé láti kékeré yín pé ká tiẹ̀ gbà pé iṣẹ́ ẹ̀ níṣẹ́, iṣẹ́ ò ka yín lára, torí ẹ ti sọ́lẹ̀ nǹkan náà pé ẹ níṣẹ́. But wáyé pẹ̀sẹ̀ tí wàá rìtáyà ni, mo expect pé ó yẹ kí àwọn ọmọ yín gbéṣẹ́ lé yín lọ́wọ́, bí wọ́n kọ́ gbẹ̀gùsí fún yín kẹ́ máa ṣe sílẹ̀ fún wọn tó máa fi sóúnjẹ alẹ́, àbí kọ́ gbẹ́wà fún yín kẹ́ Ṣáde wọn kẹ́ ṣe kẹ́ fi sóúnjẹ alẹ́, nítorí pé iṣẹ́ ò ka yín lára. Tá bá lè máa wo lọ wò bọ̀, èyí tẹ̀ ń ṣọ́ àwọn ọmọ ọlọ́mọ kiri, ayé àwọn ọmọ yín ò lè dá. Tá bá wo lọ wò bọ̀, irú yín lè bá ń bìbí kúbi tá a máa ṣọ́ tẹ́ ẹ ṣọ́ ayé àwọn ọmọ ọlọ́mọ kiri, tẹ́ ẹ ráyè ṣọ́ títí yín, tẹ́ ẹ bí àwọn Jacob jọ sílé, ẹ lè ṣọ́ títí yín.
Ẹ ṣé.
Màmá, ẹ kó sì bọ́tà, kí ló dé? Ṣé àwọn ọmọ olóríire yìí, àwọn alálùbáríkà, àwọn tó ṣe é mú yọ ọgà, àwọn tí wọ́n gbẹ́kọ̀ yìí nìyẹn máa jókòó lé wọn aṣọ kiri? Kí ló dé, màmá? Tẹ́bà níṣẹ́ ẹ lọ sùn.
Ọlọ́run má bá mi kẹ́ ọ máa ṣe o.
Pẹ̀lẹ́ ìyá wa, ayé tèmi ìbẹ́ta ju tiẹ̀ lọ, torí mi ò máa ṣalẹ̀ bí wọ́n ṣe ń ṣalẹ̀ kiri. Iṣẹ́ tó máa ṣe kú nìyẹn, ó ń rasẹ̀. Ìyá wa, ẹ fojú táwọn ọmọ ìkáyé wọn lè dà. Ṣó ti yé yín? Olúwa fi yín ṣe olùṣọ́ àgùntàn fáwọn ọmọ yìí ni kẹ́ lè ṣe ilé ayé wọn kó lè dà.
Ẹ ṣe, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Lágbo Ọlọ́run, máa lọ.
Ẹ ṣe.
Àmọ́ mo tún wá rántí nǹkan kan.
Kí tún ni?
Ẹ jọ̀ọ́, nípa àgùnbánirọ̀ tí ẹ ń ṣe fún Fiyèbí tán transfer sí Sàfàrà. Tẹ wá fẹ́ transfer láti Sàfàrà lọ sí Abẹ́òkúta, ibo lẹ bá dé? Ṣó pọ̀ ni?
Ẹ tún mọ̀ yẹn náà.
Àbúgbò ẹ mú mu.
Saliu, throw this woman out.
Màmá, ẹ ní ẹ máa lọ.
Ìyá wa, mo tún máa sọ.
Ẹ ṣe mọ omi ilé ẹ̀tẹ́. Ṣe gbọ́n bá ṣe máa ń lù? Ṣe mọ bá ṣe máa ń lù? Tèrèrè téńté tèrèrè téńté, màmá, ẹ yára máa lọ.
Mo tún fẹ́ sọ nǹkan kan, ìyá wa. Ẹ fojú táwọn yìí dáadáa o. Ṣé rí gbogbo wọ̀kúwọ̀ tó ń wọ̀ yìí náà kò bá Ọlọ́run lójú mu o. Ẹ tọ́jú wọn, Ọlọ́run á fún yín wò ó.
Ẹ ò tẹ́ ẹ bá lọ wájú ìsúnú swimming pool.
Wọ́n ní ẹ máa lọ tẹ́ńtẹ́bò tẹ́ńtẹ́bò.
Má tẹ̀lé mi o.
Ẹ ní ẹ máa lọ. Màmá, tó gbé wo nírú yín lẹ́ni o, yín ti bójú yín jẹ́ o, yín bójú yín jẹ́ o.
Èmi ṣó ya wèrè?
Ah, ìyá,
Àbáyé ẹ àbáyé ẹ fẹ́ bàjẹ́.
ìyá, yóò, ah, bàbá, bàbá.
Try mi. Ọ̀yà orí ẹ fẹ́ burú ni.
Alake Palace, Olumo Rock, Abiola Stadium, Ogun River. What else? What else? What else? Where else? Where else now?
Everywhere.
Everywhere.
Okay, let's wait for selfie.
Let's okay, selfie, selfie.
Selfie. Come on. VAB, come on, double up.
Come on, come on, come on. Another side.
Nice one.
Another side.
Okay, let's pout.
Woo. Okay.
Enjoying this great adventure. Àti Délé Olúgbògi àti Òkè Afànà.
Òkè Ìdànrè ni.
For now, Òkè Afá yẹn nìkan la máa dé. A ní touch ilé Olúgbògi yẹn rárá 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 rárá. We can't go there.
Why?
As a great son of the soil, nǹkan tí mo gbọ́ ni pé ṣẹ́rí kò sẹ́ni tó máa lọ ibẹ̀ yẹn, either the person remains sad or miserable for life.
We are educated. We are very learned. What's the purpose of our school tá lọ tó máa jẹ́ pọ́n kan sàn kan fún wa káwọn náà dẹ̀ take a hook, line and sinker without verifying?
Ní tiẹ̀ ní sùúrù náà.
That's crap.
But ẹ dúró ná, mo ti sọ fún yín pé ẹ lè lọ ibì kan. Kí ni mo tún wá fẹ́ lọ máa dìgẹ̀ fún? Ìgbà tó ń ṣe pé bóyá gold lọ gbé síbẹ̀ àbí pé bóyá wọ́n so destiny wọn bẹ̀.
Ẹ wo, òótọ́ ló ń sọ o. Ṣe mọ woman tó máa ń ṣe gángangan níbi roundabout yẹn? Wọ́n ní ilé olówó ló ti wá, but now she is just depressed, moody, I don't even understand, miserable. Wọ́n dẹ̀ ní ilé Olúgbògi yẹn gangan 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 ló lọ. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ má lọ síbẹ̀ o.
Ẹ ní sùúrù o, ta ló mọ̀ bóyá kò sí nǹkan kan bẹ́ẹ̀ gan? Ẹ mọ̀ bóyá ibi táwọn bàbá yẹn máa ń dọ́gbọ́n gbé àlè wọn lọ tó fẹ́ kíyàn kankan mọ̀ bẹ́ẹ̀ ni.
Yeah, I want to go there. Eh? You mean ilé Olúgbògi yẹn lélẹ̀?
Ẹ nà.
Wow, then let's go now. See now, it's an easy access. Ó tún ní stairway.
Hey, hey, hey.
Why you
It's not funny at all.
Please.
Wait, don't tell me you're all scared. Actually, I just wanted to scare my boyfriend.
So you were making fun of us.
Ọ̀lẹ ni ẹ.
That wasn't funny.
Wow. I just love the atmosphere here. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi àti MB ó ń jẹ́ kí n máa rántí àwọn Cinderella stories tí mo ti kà tẹ́lẹ̀.
I'm surprised. You look so fragile, but funny enough, gbogbo ìdí nǹkan tó bá le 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 láti máa ń bá ẹ. I love the adventurous part of you though, but it scares me.
Baby, this is an experience of a lifetime for me. Mi tí dé gbogbo bíbá eré and mi dẹ̀ rò pé mo tún máa ní opportunity yẹn lẹ́yìn youth service mi. So I want to make the most of it.
Alfie, You know you're one interesting crazy girl.
Yeah, baby. Being crazy is sweet. Baby, talking about being crazy. You know something?
What?
Mo party ṣe lórí bed, on a couch, in the garage, in the car. I'm thinking we should mark the spot. There's something about this Ilé Olúgbògi.
Hey, hey, Alfie, don't even go there. Odeo. Odeo, what's that?
Baby, let's try it. It will be fun.
What's fun? Mm. Seriously?
Seriously.
Okay.
Deal?
Yeah, deal.
Uh-oh! Go open it. Go, baby. Lead the way.
Okay. To bust your bubble, Fiebi. Ilé Olúgbògi ẹ ló ti wà locked yẹn. Come up with another plan. Master planner.
Are you serious?
I'm very serious. Go ahead and check it out.
You could be tricking me. Oh.
Sorry. Jamalo.
Baby, wait.
What? What are you trying to do?
Shh. Just wait. Wait.
Fie, be careful.
I'm fine. Uh-uh. Be a man.
I did it! I did it!
Don't worry.
I did it! I did it! I did it! I did it! This place is cool. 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 Cool.
Wait, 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 wait.
Lovely place.
Do we have to come this far?
Come to. Bring on, bring on, bring on, baby.
Come on.
Bring on. Uh-uh.
Here we are.
Oh, come on now. Baby, let's just go back. This place doesn't look friendly.
That's the whole idea, baby. The weather it looks is sweeter and more adventurous it gets. Uh-oh. Má sọ fún mi pé ẹ̀rù ń bẹ̀ o.
Ẹ̀rù ò ṣe ní bà mí. Tọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù láti bá ní mẹ́rin.
So ṣé gbogbo àwọn decoration àti artwork ló wá ń bẹ̀rù? Ṣebí irú artwork yìí wà lára nǹkan tá a ṣe ní department mi ní last semester.
Ibi báyìí wá jọ department àbójọ classroom.
Uh-oh. This is Iroko. Iroko na cut ló fi ṣe báyìí. Oh, wọ́n wá lọ fi lè bàjẹ́. Thyroid lọ lọ. It would have been better ká ní pé wọ́n yìí ṣòkè wọ́n ṣe it would have been better off. Wọ́n fi gbogbo ẹ̀ ṣe. Iroko. Iroko.
Ah, má kàn kínní yìí now.
Look at this. This is lovely. Baby. How people you were very creative, oh. Iroko leléyìí.
These things are dusty. I can't believe you are doing all this.
So lovely. Ṣé wàá rí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí máa.
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe lẹ́sẹ̀. Kí ló ń ṣe? Kí ló ń ṣe tó ń yún etí?
Etí yún mi.
Etí ń yún ẹ̀. Iṣó tán. Mo ní kó jẹ́ ká máa lọ láti ẹ̀kọ́ sórí ìsìn. Bad sign nìyẹn mẹ́rin. Etí ṣe máa dédé yún ẹ̀ ń sìn.
Ọ̀lẹ lọkọ mi ṣá. So, torí pé etí yún mi nísìnyí ló ń sọ pé bàtà ẹ̀ ni. Ah, too bad.
Ó ṣáàjà máa lọ.
In fact, I've even lost my appetite. Jẹ́ ká máa lọ.
Màá má bínú. A máa ṣe lọ́la ṣùgbọ́n jẹ́ ká máa lọ.
Ọ̀la. Ó ti gbà pé mò ń travel lọ sí Èkó ni.
Oh, that's true.
Oh, baby. Eléyìí tó ti gbà pé mò ń travel. Kó má lọ jí pé òní wá sí mi lọ sí park lọ́la o. By 10 a.m., I have to get out of this town.
Mo ti gbọ́ máa wá sí yẹn. Let's get out of here already, please. Ara òun yóò yẹn bí bàbá bákan bákan. Bá mi ń ta. Ah. Kí ló ń ṣe léyìí tó ń yún etí báyìí? Kò tiẹ̀ sí àṣàkáṣà tí ó sì lọ́wọ́ àwọn ọmọ olówó oníbàjẹ́. Á fi ebi bàjẹ́. Ó kúkú máa yọ̀dí ní báyìí. Ọkùnrin kan náà ló dẹ̀ máa padà gbélé ìsílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Well, kí n ṣáà máa fara da gbogbo àṣàkáṣà tó kún wẹ̀ kí n fi lè gba nǹkan tí fẹ́ gbà lọ́wọ́ oníbàjẹ́ ara ẹ̀. Wọ́n ṣáà máa kó rẹ̀ lọ lẹ́yìn kó lọ gbowó wá lọ́wọ́ àwọn òbí ẹ̀. Kí mi lè rí nǹkan fi ṣe fine boy ń gbòòrò jàre.
Kí ló wí?
Mi tí sàn kankan, mo ṣe ń dé bíbá yín sínsìn náà ni. Kí ló ṣe? Àwọn fi èbí ṣó wa okay. Bá mi sọ̀rọ̀ náà. Má worry, let me help you with this. Are you good to go?
Mi sọ̀rọ̀ náà. Ah, ṣé o tún lè bá mi sọ̀rọ̀ ni? Mo mọ̀ pé nǹkan kan wà tó fẹ́ sọ bó ṣe ń wò yìí. Kí ló ń ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ náà. Àbí kò tí ì wọ́n ẹ́ kó padà sí Èkó ni?
Mi ò ní lọ tò sórí queue lọ́dọ̀ àwọn Kasali yẹn. Mo máa fi report ẹ̀ ní. Kówó pé ní lọ́wọ́ tí mo wà yìí o. Mo gbọ́dọ̀ ṣe trip mẹ́ta sílé ní lórí eré sí ni pẹ̀lú. Màá tàn kan lẹ́ni, bó jẹ́ kí n sá 180. Mi ò mind rárá.
Bọ̀dá, kí lẹ wí?
Kí n sọ kankan.
Àwọn ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ ṣe kárí mi, ẹni tó máa dójú tì ló ń wá. ₦20,000 fún aṣọ ẹbí kan. Ha, kí ló dé? Ṣáwọn ni mo wáyé wá ṣiṣẹ́ fún ni? Máa yá parọ́ fún wọn pé mo ń travel àbí mi tiẹ̀ sílé, àbí kí ni wọ́n á fẹ́ ṣe báyìí?
Àǹtí, kí lẹ sọ?
Sọ bí ti báwo, ṣé kò sí, ṣé kò rẹ̀ yín?
Arábìnrin, ṣé kò rẹ̀ yín? Kí ló ń ṣe yín gangan?
What kind of vehicle is this? I should have just told my dad to come pick me up. Torí mi wọ́n wá ìtẹ́lẹ̀ ṣe ń ṣá mi gan. She better not pry into my affairs o, kó tẹ̀ má tà sí mi rárá. Nonsense.
Driver, mo fẹ́ bọ́lẹ̀.
Èmi gan ti fẹ́ jẹ bọ́lẹ̀. Mo bí tí mo lè ṣàlẹ̀ tí máa já ẹ sí ni.
Mo máa bọ́lẹ̀. Just get out.
Ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀.
Wo, ó tiẹ̀ ti wá da báyìí wo. Bọ́lẹ̀.
Oya.
Bọ́lẹ̀.
Ẹ park dada, ẹ park dada. Oya, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀.
Bọ́lẹ̀, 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 jọ̀ọ́ Ọlọ́run máa waste time mi.
Kí lẹ rí, kí lẹ sọ, kí ló kàn ń bẹ̀?
Bọ́lẹ̀.
What's our business?
Mi understand.
Àwọn lè ṣá.
Ọmọ ìjọbọ tí o wàhálà òtè ló máa jẹ́, ó lè máa dojà tọwọ́ ẹ̀gbà máa jẹ́. Ṣé o ti rí báàgì tí mi ń wò yìí? Owó ló máa wà ń bẹ̀, ó dá mi lójú.
Ẹ má já mi gbà. Owó kọ́ ló wà ń bẹ̀, aṣọ ló wà ń bẹ̀.
Mommy, sister mi ti dé. Mommy, sister mi ti dé. Yes, ma.
Ah, wọ́n fi ẹ̀bí ọkọ mi. Kí ló ṣe? Kí ló dé?
Mommy, I'm sick.
You're sick. Báwo ló ṣe ń ṣe gangan? Ṣé bá ní? Àbí òtútù? Kí ló ń ṣe gangan?
Mom, it's inexplicable.
A ṣáà ní nǹkan tó ń ṣe ẹ́ gangan gangan. Bóyá inú ló ń run ẹ́ ni, bóyá ẹ̀dọ̀ ló ń dùn ẹ́ ni, bóyá orí ló ń fọ́ ẹ ní tí ẹ̀sán nǹkan tó bá jẹ́ gangan. Àbí òun ṣáà ń ṣọmọdé. Fi èbì.
Madam, she's as fit as a fiddle. Kò sí nǹkan tó ṣọmọ yìí, ó wà okay.
No. Mi ò wá okay. I am not okay at all.
Okay. Thank you very much for your time.
Oh, it's fine, madam. It's fine. Yeah, it's fine. Yeah, take care, my brother. I take care. Yeah, it's fine. It's all right.
Thank you very much.
No, it's fine.
I'll call you.
Yeah, it's all right.
Thank you.
Yeah.
Ṣé kìí ṣe pé àsìkò ẹ̀sìn mi ti dé báyìí? Kó má lọ jẹ́ àìsàn tó máa ń ṣe wọ́n nílé bàbá ẹ̀ ló kọlù yìí o. Àbí irú àìsàn wo la fẹ́ pèlè yìí báyìí? Tó bá di pé a bẹ̀rẹ̀ sí ní gbé kiri báyìí, ṣé àṣírí ò ní tú pé ọmọ àlè lọmọ yìí? Irú orin wo la wá fẹ́ kọ sí gbẹ̀du tó délẹ̀ yìí o? Ẹ máa wo bó ṣe ń wò, ẹ tún bí yín ṣe, bí yín ṣe, ẹ wo bí yín wò. Tèmi bá mi. Ó ní o fẹ́ bá mi sọ̀rọ̀ kan.
Not anymore.
Kò yé mi. Kí ló dé tí o ní ká máa sọ̀rọ̀ nínú ilé ká bọ́ síta?
Àwọn ọmọ yẹn wà nílé ni mi ì dẹ̀ fẹ́ kó gbọ́ nǹkan tá a fẹ́ sọ. Sórí a ò fi èbí tó wálé fún service ló fún mi ní concern.
Concern bíi ti bó o. Eh? Is that an issue? Wọ́n náà o ò fẹ́ kó attend the birthday cousin ẹ̀ àbẹ̀wò ni?
That is not the problem. That is not the problem. Àtìgbà tó ti dé yìí, ó ní bó ṣe ń ṣe, ó ń ṣe gángan, ó ń kárí bọnú. In fact, I was so worried that I had to call the doctor.
Yeah, doctor pè mí, wọ́n sọ fún mi. Wọ́n dẹ̀ ní òun dẹ̀ yẹ̀ wò well. There's nothing wrong with her. She's perfectly okay.
Perfectly okay.
Mm-hmm.
Ha. Èmi ni mo mọ nǹkan tí mo rí o.
What about nǹkan tó rí? Ìyá ńkọ́? O kò lójú, o ríran. Your daughter has a boyfriend. Ó ti ní boyfriend nìyẹn. And you know there's a lot of emotional things involved with this. It's just a passing phase. Ó jẹ́ fọmọlọ́mọ lẹ́kọ̀ọ́ experience ẹ̀. O kò ń dára ẹ̀ láàmú ṣá. Stop. Hello. Chief Jagunmolu. Ó bá tọjọ́ mẹ́ta.
Ẹ kú jókòó, barrister.
Yes, ma'am.
Wọ́n máa bọ́lẹ̀ ǹsìn.
Thank you very much, ma'am.
You're welcome. Ah, ẹ wo ètè bọ̀bọ̀ yìí bó ṣe rí roboto pípé kí n máa pọ́nlá. Ká ní pé ó ṣeé ṣe ni kí èmi àti ẹjọ́ máa ṣe wọléwọ̀de. Báwo ni kò bá ṣe dùn tó náà?
Kí ló ń ṣe ìyá yìí tó ń jí mi wò? Bọ́tẹ́ dúró náà, ká má parọ́ ká má jalè o. Màmá yìí ò bàjẹ́ o. Ká ní kí n ṣe bó ṣe jẹ́ ni tí n bá ra mú lásán. Ká ló tiẹ̀ wá mọ reason tí mo ṣe wá síbí lénìí. Kò bá tiẹ̀ easy fún èmi àti ẹ láti strike deal. Ká máa ṣe wọléwọ̀de. Ó ga ọ́. Ilé olówó ní ìyọnu ṣá. Kó dẹ̀ mọ̀ pọ́kàn òun ti ká pé ọmọ àlè ní méjì nínú ọmọ mẹ́ta tó ń bí fún un. Irú àfiyè bíi a sì máa wò ó wà nílé bàbá òun báyìí. Àwọn obìnrin lè ṣá. Àbí kí n gbé súnmọ́ ni. Kí èmi àti ẹ̀ka strike deal.
Ká pa ọkọ ẹ̀, ká dẹ̀ jọ mọ bá a ṣe máa ṣe sharing formula. Wo ọ̀rọ̀ obìnrin fọ́nìjà rẹ̀, jẹ́ kí n rọra wà lórí ọwọ́ mi, kí n má lọ fi sọ kékeré bàdí jẹ́. But the truth is, this woman is about to lose everything. Torí ọkọ ẹ̀ ti fẹ́ change will, and I'm sure pé a ti fẹ́ yàwó mi síta.
Fíyèbí! Ọmọ náà lọ ṣe rẹ̀ léṣe jù lọ́rùn lọ. Fíyèbí!
Oh, Barrister.
Sir.
Má bínú pé mo dá ẹ dúró díẹ̀.
Yeah, that's no problem, sir.
Yes, sir. Let's go.
Okay, sir.
Ibi tí màá sùn sí ni mo dé. Èèyàn tó bá ń bó lówó ṣiṣẹ́ tí kò bá gbọ́n, wọn ò lò yọ ni. Èmi fúnra mi, Àrẹ̀mú Adé, mo ti gbọ́n bàjẹ́. Ó sọ fún mi pé mo gbọ́n ju ìjàpá lọ. Iṣẹ́ tí mò ń ṣe kò yẹ kó gbà mí ju ìṣẹ́jú 10 lọ. Ṣùgbọ́n tí wákàtí 6 ò bá pé, ìní kúrò nídìí iṣẹ́ yìí. Torí tí mo bá sọ fún wọn pé mo ti ṣe tán sìn, wọn ò ní iṣẹ́ wo ni mo ṣe tí mo fẹ́ gba ₦10,000. Ń jẹ́ àfarabalẹ̀ dàgbà bí. Ṣùgbọ́n o, ẹ̀dùn náà o. Ibi kì í ṣe ọ̀rẹ́ ara. Màánú ti fẹ́ máa fagi báyìí. Kí wọ́n mọ̀ tiẹ̀ lè bèrè lọ́wọ́ mi látàárọ̀ pé kí ni ń jẹ. Bẹ́ẹ̀ ni, ní ẹ́stéètì burúkú wọn kò sí nǹkan tí wọ́n ń tó ń jẹ. Rárá, wọ́n ń tó ń jẹ. Tó wá dìgbà tí mo bá wá dákú sí wọn lọ́rùn ni. Ẹ̀dùn ẹ̀ tí ń bá mọ̀ràn kúkú dákú. Wọ́n gbé mi lọ wá, wọ́n gbé mi kì wá, àtomi tútù. Ẹ wọ́n tẹ́ ń wá tẹ́ ń dákú jọ ẹ á sàn.
Oh my God! Kí ló ṣe? Kí ló ṣe? Fíyèbí ó dájú ṣá. Èyí ó dẹ̀ ṣe báyìí, ó tiẹ̀ lè dìde kó tiẹ̀ ṣáájú àbẹ́rẹ́ tiẹ̀. Ìwọ lọ́mú káàkiri wa, lọ́mú milk wa.
Kí ló wá ń ṣe sister mi?
In fact, ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé mi rárá. Látìgbà tó ti wálé láti Abẹ́òkúta ní attitude wọn ti change completely.
Mo tiẹ̀ ń rò pé àbí kí n sọ fún daddy mi, torí ó dàbí pé atẹ́gùn Abẹ́òkúta yẹn ò fẹ́ bá wọn lára mu o.
Good idea, but ìwọ náà ṣe try àti bá wọn sọ̀rọ̀ torí gbogbo attempt tèmi ti make ló ti fail.
You can't imagine how many times I've tried doing the same thing. Wọ́n kàn fọwọ́ mú etí ni, wọ́n dẹ̀ ń pariwo "ah ah ah" all the time.
Bóyá etí ló ń yọ wọ́n lẹ́nu.
Oh, baby, right on time. Food is ready.
Mo wà okay.
Baby, this was the same thing you said all through yesterday. What is wrong? You have become a shadow of yourself. Àbí ṣé ọ̀rọ̀ relationship ló ń ṣe báyìí? Ah, ọkọ mi, ọ̀rọ̀kùnrin ò ṣe é pọ́n o. Ọ̀rọ̀kùnrin ò ṣe nǹkan tọmọdé ń gbé sáyà. Ah. Okay. Okay. My love, whatever it is, you can confide in me. Talk to me. I'm your mother. Ó dẹ̀ mọ̀ pé mi ìyá yín náà, mi kúkú ní kò tá à ń gbọ́rọ̀ pamọ́ sí. So, whatever it is, feel free and talk to me. Ibo ló wá dà báyìí sí?
Ọ̀dọ̀ pastor.
Ah, pastor, kí ló dé, kí ló fẹ́ lọ rí pastor fún? Ṣé kò sí, kí ló ṣẹlẹ̀?
Is it a bad thing pé mo fẹ́ rí pastor ni?
Oh no, not at all. Why? O lè rí pastor now. Why? Okay. Since o lè rí pastor, ṣé kí driver gbé lọ?
Not necessary.
Ìran mẹ́ta ò kí n tó sí ni mo gbọ́. Ṣé ìran mẹ́ta ò ti máa tòsí lọ́dọ̀ mi báyìí? Iṣẹ́ dírẹ́fà yìí náà ni bá mi ṣe títí tán fi kú. Òun ni èmi náà tún jogún bá. Ṣùgbọ́n gbogbo ìlàkàkà mi pé kó má tún jẹ́ pé nǹkan tí àwọn ọmọ ó tún jogún bá lọ́wọ́ tèmi náà ló ti fẹ́ já sí pàbó yìí. Bẹ́ẹ̀mi ò tiẹ̀ láǹfààní àti kàwé. Àní káwọn ọmọ yìí tiẹ̀ kàwé débi tó lápẹẹrẹ táwọn inú ó dèèyàn pàtàkì láwùjọ. Wọ́n ó ṣe fi yangàn láwùjọ. Ah! Balance owó iléèwé wọn ni mo wá san tì títí tán fi lé wọn kó iléèwé. Ọ̀túnla lẹ̀ sáwọn wọn bẹ̀rẹ̀ nísìn. Mo wá wá 45,000 tì, 45,000. Gbogbo wàhálà tó lu ẹsìn ṣe yìí nísìn, Uber company náà ni ó gba gbogbo ẹ̀. Ìbáṣepẹ́ mi mo ní mọ́tò yìí ni, ìjọ mélòó lolúwo ó fi rí 45,000? Ah! Ẹlẹ́dàá mi mà ṣàánú mi. Àbí kémi náà dọ́gbọ́n sọ́rọ̀ ara mi bíi tàwọn yòókù yín ni. Náà mọ̀ mọ́ tí mo lè ṣe. Lọ́ má jẹ́ kéròkérò kó sí mi lọ́kàn jàre. Mo ṣe kí n máa forí tì í.
Driver, ẹ jọ̀ọ́, tó bá ti déwájú ń bẹ̀ yẹn. Ó ti wà okay.
Yes ma, ẹ ti ń lọ máa ẹ fún mi ní owó iṣẹ́ tí mo ṣe ma.
Wọ́n mọ̀.
Ẹ jọba, owó kí leléyìí?
Ẹ yọ owó káàbù ń bẹ̀ kẹ́ fi tó kù ṣe ₦45,000 owó school àwọn ọmọ yín.
Ah, yes ma, ẹ wo ma, ah, àbí mò ń lálàá ni? Ẹ ṣé pé gbogbo ọ̀rọ̀ tí èmi rò pé mi ń sọ sínú, èmi ò mọ̀ pé mò ń sọ síta ni. Ah ah ah, ọwọ́ tí bá ń dùn yàn kó dá kéèyàn máa fi pamọ́ o. Ah, òótọ́ ni pé áńgẹ́lì máa ń wá níwá èèyàn ni. Ah ah, ẹ Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
Daddy, èmi tiẹ̀ ń rò pé ó yẹ kí n lọ sí ìdílé àwọn Balógun nítorí ó wà very unusual fún wọn láti miss service for two consecutive Sundays.
That's very thoughtful of you. Because èmi náà wà worried. Though mo ti pè wọ́n o to ascertain if everything is alright. But they did not pick. So I totally support you, go check on them. That's good.
Okay, sir.
Meanwhile, jẹ́ kí n bẹ́ẹ̀ wá pamphlet àti dailies tó máa kó dání fún wọn.
Okay. Okay, sir. Kí daddy má lọ fi pamphlet kankan dá èmi dúró. Èmi tó jẹ́ pé envelope owó tí wọ́n máa fún mi òun ni mo wà after. Ó jẹ́rìí àwọn ìdílé Balógun, ó ṣúọ̀ jù fún mi pé kò possible kí n débẹ̀ kí n gbàdúrà fún wọn kó má fún mi ní envelope.
Here you are.
How Fiyebi? How are you? Báwo ni NYSC ẹ? Ó mà ti ń rùkẹ́, kí ló ṣe ẹ́?
Here you are. My regards to them.
But how Fiyebi, wọ́n ni mò ń kì.
God bless you. My regards to them.
Okay, sir. Thank you very much, sir.
Yeah. Kú ìjókòó, my dear.
Yes, sir.
Yeah. Attitude ẹ sí Pastor Lálẹ́yẹ lẹ́ẹ̀kan. Ó strange. Kí ló tó behave bẹ́ẹ̀ yẹn sí wọn?
Ẹ wo pásítọ̀, nǹkan tó gbé mi wá gangan náà nìyẹn. Ìdí yẹn náà ni mo wá láti wá ṣàlàyé fún yín. I have become a strange being.
Excuse me, excuse me.
Ẹnu jọ.
Hello? Yes. Kò tí ì bá mi discuss anything o. Ṣé kìí ṣe ẹ̀san ló ń wò mí lójú báyìí? Àfi kí Ọlọ́run dáríjì èmi àti Juliet o. Àbí etí wo ló ń bá ní gbọ́ pé èmi ni biological father Òfìyèbí? Èsì ìbàjẹ́ over 20 years ago. Ẹ̀wọ̀n ọmọ náà bó ṣe jọ mí. Ẹ wo bó ṣe ń wò mí. Yeah, mo ń gbọ́ discussion tó ń sọ lọ́lẹ́ẹ̀kan.
Olúwa ṣàánú mi. Mi ò sì láyà láyà sọ́lá ẹni àti àwọn òkú. Mo ní máa tẹ̀lé títí ọjọ́ alẹ́ rẹ̀. Làmílò lóde, Olúwa rẹ̀ lówó lọ́wọ́. Ní bí mẹ́ta ó ṣe ń fi ẹsẹ̀ ṣá káàkiri àdúgbò. Ìyàwó mi tó fẹ́ tẹ́lẹ̀ tí wàá dán tó ṣe. Òun náà máa enjoy ìrìnàjò rẹ̀ náà ṣá. Ó ṣáà rí bí Nàìjíríà ṣe rí.
Endurance, endurance, endurance. N bá ti mọ̀ bá ti tẹ̀lé Kọ́lá lọ sí Amẹ́ríkà o. Ṣé bí ilé ayé ṣe wá rí báyìí?
Ọmọ jíwàwò ni bàbá yìí ń lò ṣá, bàbá oníkògbò máa manage ẹgbẹ́ kí mo fẹ́ ṣe. Àní kówó ṣàtìlọ́wọ́.
Tí wọ́n mọ̀ ọ̀rọ̀ máa ti ṣe mẹ́kò tó ti ní kọ́ láàárọ̀ ọjọ́ yẹn kì í ṣe pẹ̀lú láti ṣe.
Ọlọ́run ṣògo mo bá lọ. Jẹ́ lọ bá bàbá yìí.
Àwọn kí wọ́n ti ṣe dáadáa. Àwọn làkàlà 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 ṣàbí kí ṣe ara iṣẹ́. Àfi máa sòṣèlú ni. Ẹ̀yẹ ní ti bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ láti fi kánsílọ̀ irọ́ wọ́n ṣépè fún àti fẹ́ orí kẹ́kọ̀ọ́ làwọn ti ń lọ Kristian tí ó sponsor rẹ̀ èmi náà tẹ̀sọ́ sọ́rọ̀ ara mi tí
Wọ́n dọ̀gbọ́n sọ̀rọ̀ ara wọn. Ìlú kan ló pòwe pé kàkà kí n má lówó, ọmọ mi ló máa dín kan. Olúwa rẹ̀ á máa fẹ́ fún gbó fáfún gbó, ìlú á máa bá yẹn jà, ọlọ́pàá náà máa ṣe tiẹ̀. Èmi náà dọ̀gbọ́n sọ̀rọ̀ ara mi, èmi náà ní láti di dìónà, èmi náà kó mọ́tò jọ. Kí ni kò sápamọ́ lóòótọ́? Orí olówó wà, orí olówó tù, orí olówó tì, orí olówó pọ̀.
Àwọn guys yìí ṣá. Yahoo boys ni wọ́n o.
Ọlọ́run máa ṣàánú mi o, JAMB ẹlẹ́kẹta tí máa kọ lélẹ̀, UNILAG yìí náà dẹ̀ mo fẹ́ wọ̀, Olúwa ẹ fẹ́ lọ.
Ẹgbẹ́ ẹ̀ ṣe dáadáa sí kú.
Báwo lè lọ o? Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ ló ń padà.
Nígbà tí mo lọ bá pàdé ìpadà
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá. Tí mo bá ti wá ní owó ìtàn, àwọn mọ́tò bọ̀gìnì bọ̀gìnì máa máa wọ̀ bí àwọn limousine. Mi ní kí ẹnìkan kan má ládùúgbò wa tó wù láti dé. Ìgbéraga wa bẹ̀rẹ̀, máa gbápá mi olùsórí. Tó nílé iwájú bá kí ni màá ṣépè fún wọn. Gbogbo ọmọ àdúgbò pátápátá pátápátá. Òkè ẹ jẹ́ kí n ṣomi ẹ̀rọ ẹ̀kọ́ fún wọn tó bá ti ṣomi ẹ̀rọ ẹ̀kọ́. Òkè wọ́n máa mọ̀ yẹn. Wọ́n mọ̀ ní àkàwé àkàwé.
Ó mà ṣe. Àbámọ̀ rèé. Àbámọ̀ rèé. Ó mà ṣe. Ó mà ṣe. Àbámọ̀ rèé. Àbámọ̀ rèé. Ó mà ṣe. Ó mà ṣe.
Àǹtí, kí lẹ fẹ́? Sí Fanta. Àkínká soft drinks, beer àti wine ló wà. Okay, kí ni? Ẹmu wá. Èwo ni kí n mú wá bẹ́ẹ̀? Ṣé wine ni àbí beer? Beer. Beer irú èwo? Anyone, ó ṣáà ti tutù. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jẹ́ kó tutù gan.
Kí ló ń ṣe tó ń para dáradára báyìí tí òtún dán yíwo bẹ́ẹ̀ tí mo mọ́ ni?
Ó fọ́ nìkan. Ọ̀rẹ́, ó fọ́ nìkan sẹ́ẹ̀. Òun sọ fún mi pé mo mọ tí yóò nìyẹn. Ó ń dùn ẹ̀. Sórí deal tá a ṣe yìí, no be small thing. Ṣó yẹ? Ó jẹ́ kí n lọ kí n lọ tọ̀. Tí n bá padà wọlé, kò yẹ. Màá wá fi nǹkan tó ń pè ní ọ̀mù. Ó sùn, màá fi wọ̀n ẹ́. You know say no be small deal, you understand? Jẹ́ kí n lọ, kí n padà dé, kò yẹ bẹ́ẹ̀. Màá fi ọmú, màá fi wọ̀n ẹ́. Mo ń bọ̀.
Ṣáà lọ tọ̀ kí n fi kan sínú drink ẹ̀. Tí o bá délé kó lọ gbógun owó tó wà nínú àkáǹtì mi, èmi nìkan máa dáná. Wọ́n ti cheat mi sẹ́yìn, àsìkò ìkórè mi báyìí fún mi.
Ẹ má try ẹ̀.
You má try again.
Nǹkan tẹ́ fẹ́ ṣe, mò ń gbọ́ nǹkan tẹ́ ẹ rọ nínú ọkàn yín. Ẹ rò pé ẹ fẹ́ poison drink ọ̀rẹ́ yín. Tó bá ti mu drink yẹn, kó wá lọ kú dànù sí ẹ.
I don't get you. I just don't get you at all.
You know exactly what I'm talking about. Nǹkan tí mo sọ yìí.
Ọ̀rẹ́, ó máa yẹ ẹ
Ìgbà mélòó la fi sáré da tara nílẹ̀? Ta làwọn?
Wèrè ni.
Ibo ló ti mọ wèrè rí?
Mi mọ wèrè rí, ìbá ṣe ń bini náà nìyẹn. Ṣàdédé mo kàn tó kọ̀ wá tó ń disturb mi sí wèrè ní.
Ìgbọ́ kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn, kí ló dé?
Ẹ wọ ọkú, èèyàn burúkú lọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ fi poison sínú drink. Ẹ lọ kú dájú sílé yìí.
Wèrè gbọ́dọ̀ ní ẹ wèrè.
Wèrè wèrè ní wèrè.
Wèrè ní ẹ.
Ọkọ.
My personal friend.
Ọkọ, I'm very sure about what I'm saying. Ṣé mi ẹ ṣe ló lẹ́kọ̀ọ́?
Nígbà wo ní báyìí wá di ti wèrè dá sí mi lẹ́rọ?
This is rubbish. That's all rubbish. I am nonsense. I can't take this anymore. I will never take.
Ẹ má bínú, ṣe rí látìgbà tó ti wọlé lèmi náà tí mo kó dá gbogbo.
Ó dàbí kọ́. Don't tell me nonsense. Ó dàbí kọ́. Wèrè lẹ́lẹ́, wèrè aláṣọ lẹ́lẹ́. Kí n tó lajú mi. Kí n tó lajú mi kọjá ẹ̀ kúrò bí.
Mo lè ná owó tí sanwó ọtí tó ní.
Ṣé gbowó ni? Ẹ má wọrí, ẹ sì sórí bí ìlú ẹjẹ́ kó máa lọ.
Yes!
Àti wọn kẹ́ wá máa lọ. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
But kí ni problem wa ìjọ náà? Ẹ jọ, ẹ ṣáwọn parents wa sọ fún yín pé àwọn orí wa gbà tá à ń jáde? Ẹ lè tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa láti títì, ẹ tún tẹ̀lé wa wọnú ilé. Ẹ jọ màmá, ẹ jáde investigate.
Tí wọn ò bá tiẹ̀ rí wa, báwo ló ṣe jẹ́ problem ìwọ woman yìí?
Oh, thank
Báwo ló ṣe máa gbé gbogbo problem àdúgbò sórí báyìí? Ṣé ẹ ní àwọn ọmọ ilé tó yẹ kẹ́ máa ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀, tó yẹ kẹ́ máa ṣọ́ káàkiri ni?
Ojú méjì ló bímọ, igba ojú ló ń wò ó. Gbogbo ohun tẹ̀mí ń ṣe ìmọ̀ ṣe tàbí amọ́ ni. Ìwọ wo bí wọ́n ṣe múra gẹ́gẹ́ bí obìnrin. Jọ ọkùnrin wo ló máa rírù wọ yìí ní títí tó máa pọ̀ fẹ́ fi ẹ́ ṣaya? Ẹ èèyàn tẹ̀ mọ́ ní bíbí rẹ̀ ò ṣe fowó rà. Bọ́n bá bíyàn, èèyàn á tuntun rẹ̀ bí. Ọmọbìnrin á múra á múra dáadáa ní ìtẹ̀yàn máa rí tẹ̀ máa sọ pé ọmọlágbájá dà, ọmọlágbájá rè. Irú ìmúra tó mú yìí ń sìn, ìmúra tó máa fi bẹ́ẹ̀ bú àwọn òbí ẹ̀ ni. Ọlọ́run kan sọ ní àgọ́ ara wa yìí, ó ní tẹ́ǹpù òun Ọlọ́run ọba ni, ó ní ká máa pamọ́. Ìwọ sí gbogbo ọjà tó yẹ kọkùnrin gidi kó rà, ó ti tún yẹn síta. Ṣé nísìnyí ọkùnrin gidi kan á rí ẹ ń sáré òun fẹ́ kó lé ẹ lórí? Irú bó ṣe múra yìí ń sísìn, àwọn kan á rí ẹ, wọ́n máa nílò ọmọ olórí burúkú wò rè. Àwọn míì á rí ẹ, wọ́n máa ní ààyè ọmọ yìí máa ti bàjẹ́, òbí kan ló bírú eléyìí. Ẹ̀mí ò sínú wọn o, àbòsí Ọlọ́run bò fi rán mi o.
Ah, màmá, màmá, ó ti tó. Kí ló dé tí ń ṣe pọ̀ jù báyìí ná? Ẹ ṣé ẹ̀yin ò mọ̀ pé ìmúra tó mú ìmúra ìgbàlódé ni? Ẹ wo ìgbàlódé nígbà lò. Ẹ jọ nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá níṣẹ́, ẹ lọ sí ṣọ́ọ̀ṣì kẹ́ lọ máa bẹ ọba tó ń ṣe kó tún lé ayé àwọn iná ṣe. Ẹ yé yọnu kiri àdúgbò, kí ló dé? Ẹ̀yin nìkan ni.
Ẹ wọ́n tiẹ̀ láìkí
ẹ ṣe.
Sí. Torí pé ìyẹn tó bá ti ń bọ tọmọlọmọ jẹ́, Ọlọ́run Elédùmarè á ba yí ẹ̀ jẹ́. Èmi ò ní ba tọmọlọmọ jẹ́ o, wọ́n máa tún tọmọlọmọ ṣe ni. Gbogbo tí mò ń sọ.
Wọ́n ń bàjẹ́ ń bẹ̀.
Ó dà ọ́, Ọlọ́run fàbùkù mọ́ bẹ́ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ mi tí wọ́n sọ̀ síbẹ̀ ni pé èmi pẹ̀lú wọn ẹgbẹ́ ni wá. Ìwọ Ọlọ́run, ó dẹ̀ rínú mi o. Pé táwọn ọmọ yìí mo dẹ̀ ń sọ fún wọn o, mi ò fẹ́ kí wọ́n ṣe ẹsẹ̀ gbé bí tọmọ mi. Ṣe bíbí yẹn náà ṣe bẹ̀rẹ̀ ìwọ̀kuwọ̀ nìyí kí ó tó di pé wọ́n fipá bá lò pọ̀ tó fi wá lọ lóyún. Ṣé bí oyún ẹ̀ sí là ń gbìyànjú láti yọ kó tó di pé wá gbàbẹ̀ kú. Ojú abẹ wọn máa rí nǹkan o.
Ewu ní ti yín gan-an, á ní kẹ́ fa ọmọ ìparun yìí sílẹ̀ kí wọ́n parun, kí wọ́n ṣègbè. Àwọn ọmọ oníbàjọ́ òṣì, inú wọn kàn tiẹ̀ máa ń bí mi. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n yí padà tí tẹ máa fi parun.
Mama, mo fẹ́ rí yín.
Good.
Ẹni tó máa dín pẹ̀lú gangan ló ti dé yìí.
Wọ́n pè yín màmá, ẹ máa lọ.
Ẹ máa lọ, kí lẹ̀ ń dúró dé?
Wọ́n ní ẹ wá màmá, ṣe bẹ́ẹ̀ mọ̀rọ̀ sọ ni.
Ẹ lè rí lẹ̀. Ẹ sún síwájú jọ.
Ṣé màá wá sáré ni?
Ẹ máa lọ, ẹ lọ bá wọn.
Wọ́n ní ẹ wá, bẹ́ẹ̀ mọ̀rọ̀ sọ ni. Cho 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 cho. Ẹ̀yin ọmọ alálùbárí ká dáa fún yín. Ẹ máa wọ ọbẹ̀ ṣé wọ̀nyẹn ló dáa. Àmì ewé mi.
Fíyèbí, kò ṣáà rí báwọn àbúrò ẹ̀ bọ́n ṣe ń bú mi. Mo mọ̀ pé ìwọ náà fẹ́ bú mi ni. High institution level ni wọ́n fẹ́ gbé tiẹ̀ gbà. Sórí Ọlọ́run rí mi o, Ọlọ́run dẹ̀ rọ́kàn mi o. Ó mọ̀ pé èrò dáadáa ni mo rò sáwọn mọ̀lẹ́bí yín o, mi ò rò bí o.
Màmá, mo rí inú yín.
Ohun tí mò ń sọ fún ẹ ni pé ká nípò bá lanú mi, wàá rí èrò ọkàn mi sí ìdílé yín pé mi ò ní aburúkú kankan sí ìdílé yín o.
Màmá, àní mo rí èrò ọkàn yín. Ṣé fẹ́ gbọ́? Nínú gbogbo èèyàn tó wà nínú ẹ́stéètì, ẹ̀yin nìkan ni èèyàn tí mo rí tó ní inú ire, tó dẹ̀ ní èrò ire. Torí ẹ̀ mo ṣe pè yín tí mo fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ní problem. Mo ń gbọ́ nǹkan tí gbogbo èèyàn tó wà nínú ilé ayé yìí, mo ń gbọ́ nǹkan tó ń rò sọ́kàn wọn.
Ah, kò ṣẹlẹ̀ rí ọkọ mi. Ká ní pé èèyàn méjì bá ń gbé èrò ọkàn wọn síra wọn ni, kò ní sí ọ̀rẹ́ méjì láyé. Sórí etí tó bá ń gbọ́ yìnkìn, inú irú ẹni bẹ́ẹ̀ ó ṣetán láti bàjẹ́ láéláé ni. Sórí jẹ́ n sọ fún ọkọ mi, Ọlọ́run ò dá bẹ́ẹ̀ o. Ah, kò sírú ẹ̀ láyé, my dear.
Á jẹ́ pé ẹ gbà mí gbọ́ nìyẹn o.
Kò ṣeé ṣe ni.
Ó dáa, mo fẹ́ kí ẹ ro nǹkan kan sínú ọkàn yín nísìn.
Irú rádaràda wo ni ọmọ yìí ń sọ yìí? Àwọn wòlíì ìṣáájú gan, Ọlọ́run fún wọn nírú agbára yìí. À ń bọ̀sibọ̀sí. Ìwọ ọmọ tó jẹ́ pé bàbá tó bí ẹ̀gbọ́n ò jẹ́ oyè nínú ìjọ kankan rí, wàá máa ní ògbọ́n ohun téèyàn ń sọ. Irọ́ ni.
Ẹ ń rò ó pé irú rándanràndan wo ni mò ń sọ yìí? Wípé àwọn wòlíì ṣáájú gan, Ọlọ́run ò fún wọn ní irú agbára báyìí. Ká má tí ì sọ èmi tó jẹ́ pé dádì mi ò jẹ́ oyè kankan nínú church.
Fíyẹ̀bí, kí ló tójú mọ̀? Ẹ mo gbé o, ọmọ ìtìlọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́. Fíyẹ̀bí, ẹ ó ti lọ́wọ́ ní ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ àwọn òbí ẹ wọ́n ti dáná o, wọ́n ti dáná, wọ́n ti dáná, wọ́n ti dáná o.
Ta ló tún kọ̀ lẹ́bàá ẹ̀?
Ọmọ bàbá olówó yẹn mà ní.
Again? Ah, wàhálà ẹ̀ pọ̀, kí ló ń pè é fún?
Ah ah, ó yẹ kó máa jealous. Ibo mọ̀ pé owó ẹ̀ náà la fi ń plan ní sùúrù náà. So, ó ṣẹ̀ṣẹ̀ ráyè láti pè mí látọjọ́ tó ti behave strangely kúrò l'Abẹ́òkúta.
Jọ ṣe fi gbogbo yẹn sílẹ̀ náà. Are you okay? Ṣé nǹkan kan ò ṣe ẹ́?
I'm okay. Aside the fact that I'm missing my heartbeat, yeah. I miss you, Fiebi. Ó mọ̀ pé wọ́n nìkan náà ló máa ń múnú mi dùn láyé yìí. You know, you're my world, my heart, my soul, I mean, my everything. Ṣé mo? Hello? Ó ti kọ́ ti járe, ó ti bá tiẹ̀ lọ. Tí n bá mú sí lórí bẹ́ẹ̀ yẹn, báwo ni dó ṣe fẹ́ máa wọlé sí?
Mo ti gbọ́, òun ló ṣe ń pè ní soul, heart, gbogbo ẹ̀ lójú èmi àbí? Ah, no wàhálà, ẹ ṣáà máa kówó wá.
Ẹ̀tọ́ ni fún wa láti máa sún ọjọ́ ìdájọ́ síwájú. Even if it takes 20 years, òótọ́ ṣì máa jáde. Òótọ́ máa jáde. The truth will surely, surely, surely prevail.
Darling, your tone is rather too unusual. Too many parables in the sentence. Ṣé kò sí ṣá?
Wo, wo, woman, just listen. Máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. I called for this meeting. What? Where's Fiebi? Òun dà?
Ah, wọ́n wà lókè sir.
Lọ pé.
Daddy, Aunty Fiebi sọ pé àwọn ò lè yọjú sí yín sí o. Wọ́n sọ pé àwọn wà indisposed.
Kí ló tún ṣe báyìí sí? Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí?
Kò jọ mí lójú sẹ́. I'm not surprised. Spoilt brat.
Ah ah.
Mo ti bàjẹ́.
Darling now, ah, small brat báwo ọ̀rọ̀ yẹn pọ̀. Ó pọ̀ lójú àlejò. Ah.
Anyway, mi lè sunlé lálẹ́ yìí. So bá mi sọ fún anytime tó bá ti wà disposed, kẹ́ ẹ pè mí. Hmm? Lọ́yà. Yá jáde. Bá mi mú kọ́kọ́rọ́ mi.
Darling, barrister báyìí. Kí wàá gbogbo mítìnì báyìí sí tí ó le tó tó yìí tí gbogbo inú ilé ń gbóná, ẹ́? Àbí yóò ló fa tension tó tó yìí? Kí nìyẹn ló tún ṣe òun báyìí? Àbí mo lè bá ìwọ náà. Lọ́ọ̀ lè bá ìtorí ọ̀nà. Ẹ́ ìyẹn tún múra ọtún ti rẹ̀ mọ́nú yàrá. Ọlọ́run ló ìfẹ́ sún èmi o. Tension everywhere, gbónú lé ń gbóná. Ah. Alfie Ebi. Alfie Ebi. Alfie Ebi, open this door.
Leave me alone! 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 Leave me
Tí ẹ ṣílẹ̀kùn tí ẹ Ebi, open, please.
Tí ẹ bọ́ tàbí tí ẹ bá mi ó dá sílẹ̀kùn kó tí ẹ bá mi sọ̀rọ̀. Jọ̀ọ́.
Ó ti yá o, ẹ jẹ́ ká ṣe ìpàdé. Ta ló tún kù? Ẹ jẹ́ ká ṣe ìpàdé tó ti dé o.
Kí ni ìpàdé yìí dá lórí?
Bí a ṣe máa máa dá ọmọ ènìyàn láàmú. Àzúrì, báwo ni ìwọ ti fẹ́ máa dá ọmọ ènìyàn láàmú?
Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni wọn kàn máa da ọ̀nà rú fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Wọn á kàn máa dúró, wọn ò ní rọ́nà lọ síwájú, àkókò wọn wá ṣòfò. Tó bá ṣí wọn sílẹ̀ tán, tí wọ́n bá déwájú, wọn ò ní lè ṣàlàyé pàtó ohun tó fa go-slow. Ṣùgbọ́n inú tèmi á wá máa dùn nítorí mo ti fa àkókò wọn ṣòfò, mo ti fa àkókò wọn ṣòfò, mo ti fa àkókò wọn ṣòfò, ṣòfò, ṣòfò.
Ẹ kíra mọ́ Àzúrì. Ẹ kíra mọ́ Àzúrì. Àdàbòbò, báwo ni ìwọ ṣe fẹ́ da ọmọ ènìyàn?
Ojú kòkòrò ni, màá fi ojú kòkòrò sí ọmọ ènìyàn lọ́kàn. Ẹni.
Zuri, Tani Azabu, Tani Gbọ̀ngàn.
Àbámọ̀ tí ń gbẹ̀yìn ọ̀rọ̀. Òun làwọn ká ní pé ìmúgbòòrùn òṣìkà àbámẹ́ni sẹ́ni, ká ní pé dàmọ́lá àbámọ́ fòní ṣe. Ká ní pé ènìyàn mọ́nú ara wọn ọ̀rẹ́ méjì bá sí. Torí ẹni afẹ́ là mọ̀, a ò mẹ́ni ń fẹ́ ni. Ká ní pé dà sótítọ́, irọ́ ìbá ṣègbè o. Ká ní pé irọ́ ṣègbè o, ẹ̀dá ìbá sòdodo. Ká ní pé àwọn àbámọ̀ tí ń gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ tí ń gbẹ̀yìn ọ̀rọ̀ lẹ́wọ̀. Ká ní pé